Ní fọlọ́run lókè ọ̀run. Mo kí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tó ń wò mí, ojú ẹ̀ ò ní fọ́. Àkókò yìí ó wá le lọ́pọ̀lọpọ̀, tó wá jẹ́ pé àti rẹ́rìn gan ó dágbára, nítorí pé ní Nàìjíríà ó ń bọ̀ láìpẹ́. Bó ṣe nira ẹ̀ ní Nàìjíríà ń bọ̀. Àwọn òmìrán, àwọn ló ń gba àkóso orílẹ̀-èdè, ló jẹ́ kí ìtura wà lórílẹ̀-èdè. Ṣùgbọ́n mò ń gbàdúrà, gbogbo àwọn òmìrán tó jẹ́ pé ó wà lórílẹ̀-èdè, ẹ̀mọ́ fàjọba wọn ya. Ta ni òmìrán? Òmìrán tá à ń wò nínú ìwé mímọ́, òun la ṣe rí Goliath ní àkọ́kọ́. Ẹni tí jẹ́ pé Goliath tó jẹ́ pé ó bájà, tó jẹ́ pé ó dẹ̀ ṣẹ́gun ẹ̀. Tẹ́ bá wo inú ìwé First Samuel chapter 17, tẹ́ bá kà síwájú sí i, a rí pé òmìrán àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn òmìrán mẹ́ta ṣì mí ṣìkà, ó sì wà nínú ìwé mímọ́ kí Dáfídì tó ní ìsinmi. Mo gbàdúrà, òmìrán orílẹ̀-èdè tó kù mẹ́ta, bí Olúwa ti ń bẹ àtẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀mọ́ fàjọba wọn ya. Wọn ò ní débẹ̀ o, wọn ò ní débẹ̀. Nítorí pé tá bá wo Second Samuel chapter 21 from verse 15 to 22, ẹ rí i pé òmìrán mẹ́rẹ̀ẹ̀rin òun ni Dáfídì bájà kí Dáfídì tó lè ní ìsinmi. Òmìrán orílẹ̀-èdè mẹ́ta tó kù, Ọlọ́run á fà wọ́n tu, ẹ̀mọ́ á fà wọ́n tu pátápátá. Kí a bá wo orílẹ̀-èdè Ghana tó wà nítòsí níbí, ẹ rí i pé ìgbà tí àwọn mìíràn ń gba ìjọba, ẹ rí i pé gbogbo nǹkan lọ dédé. Ìjọba ó wá dàbí pé ọmọ orílẹ̀-èdè wá fìlú wọn sílẹ̀. Olòmíì bàtà ló wá ń so ń bí, nítorí pé àwọn òmíràn bẹ̀ òun ló jẹ Ghana, wọ́n jẹ kú egungun bọ́n ṣe jẹ Nàìjíríà kú egungun. Ṣùgbọ́n kété tí Ọlọ́run gbé ẹnìkan dìde, gbogbo òmìrán orílẹ̀-èdè tó wà ní Ghana, wọ́n fà wọ́n tu pátápátá. Ìtura mà ti dé bá Ghana báyìí. Mò ń sọ bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀ ń bẹ, òmìrán tó ń yọ orílẹ̀-èdè lẹ́nu, tó tún péjọ báyìí pé wọ́n fẹ́ débẹ̀, ẹ̀mọ́ fa ẹ̀mí wọn tu. Òmíràn ò fẹ́ mọ̀ bó o jẹun yó, bó o jẹun, òmíràn ò fẹ́ mọ̀. Òmíràn ò fẹ́ kí gbogbo nǹkan kó ṣiṣẹ́ lórílẹ̀-èdè. Wọ́n á lọ, òmíràn á lọ láti bí á lọ sórílẹ̀-èdè aláwọ̀ funfun, á rí gbogbo nǹkan tó wà ńbẹ̀. Ṣùgbọ́n kó bá débí, ìyà náà máa fi jẹ wá. Wọn ò ní débẹ̀. Mo mọ̀ pé wọ́n ti lọ, wọ́n lọ sí gbogbo ibi àdúrà, ibi òkè, ibi polówó, inú òkùnkùn, wọ́n ti wọnú òkùnkùn lọ. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀mọ́ á fà wọn tu. A ti pe Ọlọ́run sí wọn. Ọlọ́run ti sọ pé òun ti fi ìjọba fún ọmọ. Ta ni ọmọ? Òun náà ni Jésù. Jésù wa dẹ̀rẹ̀, ó láàánú lọ́pọ̀lọpọ̀. Bíbélì á sọ pé òun ò fẹ́ pé ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ronúpìwàdà. Bàbá wa ń lọ, ó wá fi iṣẹ́ fún ọmọ, ọmọ náà wá ń fi lọ, ó wá fi iṣẹ́ fún ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ la máa pè ní àkókò yìí. Bíbélì sọ nínú ìwé Matthew 12:31, ó ní ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì. Therefore, àwọn eléyìí ti ṣẹ̀ sí ẹ̀mí mímọ́. Àwa wò ó, ohun tí mo fi mọ̀ pé ẹ̀mí mímọ́ òun la máa rán sí wọn ni pé ẹ̀mí máa ń pààyàn. Bíbélì sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 5, tí a bá wo ẹsẹ̀ kẹta ẹ̀, Ananias àti Sàfárà, àwọn náà ṣe èké bí àwọn olórí wa ṣe ń ṣèké ní orílẹ̀-èdè. Lẹ́sẹ̀kẹsẹ̀ láti ẹnu Àpọ́stólì Pétérù, ó ní ẹ̀mí mímọ́ lẹ̀yin ṣèké sí. Ẹsẹ̀kẹsẹ̀ àti Ananias àti Sáfírà o, ẹ̀mí wọn ó sọnù lójijì ni. Mo gbàdúrà, ẹ ó ní ẹ̀mí mọ́ ni, ẹ̀mí mọ́ náà la máa rán sí yín. Ẹ̀yin tí ó jẹ́ pé ẹ bà orílẹ̀-èdè yìí, ẹ̀mí mọ́ fàjọba yín ya láti wákàtí. Ẹ̀yin tẹ́ mú ìnira ẹ wá mú wá orílẹ̀-èdè yìí. Òmíràn ò fẹ́ kí ohun kankan kó tẹ̀ wọ́ọ̀kì lórílẹ̀-èdè, orílẹ̀-èdè tó ní crude oil. Ẹ wò ó, ẹ lọ sórílẹ̀-èdè Singapore lẹ́gbẹ̀ẹ́ wa ń bí, 31 refinery náà ní tó dẹ̀ ń wọ́ọ̀kì. Ṣùgbọ́n òmíràn ò ní gbà gbogbo owó yẹn. Òmíràn á fẹ́ kó bọ́ sí àpò òun. Òmíràn ò ní fẹ́ kí ọmọ iléèwé wa kan lọ school. Ẹ̀wọ̀n ò ní fẹ́. Ẹ wo gbogbo ìgbà tán ọmọ ilé ẹ̀kọ́ gíga wa tó wà nílé, kò sí ìtókàn mìíràn. Òmíràn 2023 náà ń lé káàkiri, kò sí ìtókàn wọn. Bó jẹun bó jẹun, kò sí ìtókàn wọn. Lè kó mọ́tò 15 kan máa pariwo káàkiri. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀mí mímọ́ ó fàjọba yín ya. Ẹ̀mí mímọ́ tó pa Sáfírà àti Ananaya ó fàjọba yín ya látòkù láti wákàtí. Kó bá kù ṣẹ́jú kan, ò ní débẹ̀ o, ẹ ní débẹ̀. Gbogbo àwọn alásọtẹ́lẹ̀ tó ń sọ àsọtẹ́lẹ̀ sí yín, bàbá, wọ́n ń tàn yín ni o. Gbogbo yín tẹ́ kóra jọ yẹn, ìṣẹ̀lẹ̀ tí ó wà ṣẹlẹ̀ tí àwọn mìíràn ní fi débẹ̀, ẹ̀ mọ́ fàyè gbà, ẹ̀ mọ́ fàyè gbà báyìí. Ìwọ tó ń wò mí náà, tó ń gbọ́ mi, mo gbàdúrà, òmíràn ilé rẹ yẹn tó sọ pé o ò ní jẹ́ kí inú ẹ dùn, tó sọ pé wàá máa jẹun bí ẹrú yẹn, ẹ̀ mọ́ fàjọba wọn ya. Ilẹ̀ múṣẹ́ Nàìjíríà yìí, àjọ máa jẹ́ ni. Mò ń rí Nàìjíríà, mò ń rí ní Nàìjíríà, mò ń rí pé à ń yọ̀ pé Ọlọ́run dá àkólọ wa padà.
Mò ń rí i pé à ń yọ̀ pé àwọn ọmọ iléèwé wa, wọ́n ń lọ school, wọ́n ń jáde ní time tó yẹ kán jáde, wọ́n ń wọlé, wọ́n dẹ̀ ń jáde. Mò ń rí i pé àwọn èèyàn tó wà lókèrè, wọ́n ń padà wá sí Nàìjíríà, pé Nàìjíríà ti dára. Ipò kéré kékeré tó kù yìí, kékeré tó kù yìí, wàhálà tó máa ṣẹlẹ̀ kò ní kàn ẹ́, kò dẹ̀ ní kan lé ẹ. Àwọn mìíràn ló máa kan o. Kó jẹ́ àìsàn ni, ẹ̀ mọ́ gbé fún wọn, ẹ̀ mọ́ fi fún wọn. Ẹ̀ kó bá jẹ́ ikú ni, ẹ̀ máa fi fún yín. Ohun ìnira tẹ́ bá ní ìdí ẹ ti ní àwọn èèyàn lára jù. Gbogbo ìnira tó jẹ́ pé ó bá tó yẹ kó kàn yín, á kàn yín lórúkọ Jésù. Mo sọ, orílẹ̀-èdè yìí gba àlàáfíà ẹ̀ padà. Orílẹ̀-èdè yìí gba orí rẹ̀ padà. Orílẹ̀-èdè yìí gba ọrọ̀ rẹ̀ padà. Gbogbo àwọn ọrọ̀ táwọn mìíràn ti kó lọ, tó jẹ́ pé wọ́n fi ń ṣe tiwọn, ẹ̀ mọ́ lọ dá padà. Ìtura bẹ̀rẹ̀ sí ń bá orílẹ̀-èdè láti wákàtí lọ. Ìwọ náà tó ń wò mí, tó bá mi fọkàn gbàdúrà, kó bá ti jí ní àárọ̀, sọ fún Ọlọ́run pé òmíràn ò ní rú lórílẹ̀-èdè, ẹ̀ mọ́ fàjọba wọn ya. Bó bá ṣe ń sọ o, wàá dẹ̀ jẹ́ rere ní Nàìjíríà yìí o. Mo ní wàá jẹ́ rere Nàìjíríà. Nàìjíríà dẹ̀ máa dáa o. Ní Nàìjíríà tèmi rí, wọn ò gbéyàn mọ́ o. Ní Nàìjíríà tèmi rí, iná ò lọ mọ́ o. Ní Nàìjíríà tèmi rí, ọmọ bá sọ pé ní kọ́ọ̀sì ọdún 4, á dẹ̀ lọ ọdún 4, á padà o. Ní Nàìjíríà tí mo rí, mo rí pé gbogbo títì dára. Ní Nàìjíríà tí mo rí, mo rí pé ìtura bá gbogbo wa. Ní Nàìjíríà tí mo rí, mo rí pé à ń rẹ́rìn tọ̀sán àti lóru ni. Mo gbàdúrà, bó ṣe ń wò mí ní Nàìjíríà, wàá jẹ́rìí bẹ̀, nítorí pé ọmọ aláṣẹ ni. Bíbélì sọ nínú ìwé Àìsáyà 57 verse 21, ó lé àlàáfíà kò sí fún èèyàn búburú. Bẹ́ẹ̀ náà ló sọ nínú Àìsáyà 48 verse 22, ó ní àlàáfíà kò sí fún àwọn èèyàn búburú. Láti wákàtí yìí lọ, ẹ̀mọ́ gba àlàáfíà wọn. Gbogbo àlàáfíà àwọn òmíràn tó fẹ́ rúlò lọ́dọ̀, ẹ̀mí mọ́ fa àlàáfíà ń yọ, ó fàyọ. Mo ní ó fàyọ láti wákàtí, ẹ̀mọ́ fàyà. Ẹ̀ ní dórílẹ̀, ẹ̀ ní débẹ̀ mọ́, ẹ̀ ní débẹ̀ mọ́. Ẹ bá lọ sí, ẹ lọ sí gbogbo ilé òrìṣà, òfo lẹ máa mú bọ̀. Ẹ̀mọ́ ló ní kí n sọ bẹ́ẹ̀ fún yín. Láti wákàtí yìí lọ, ìtura bá Nàìjíríà. Ní Nàìjíríà, èmi àti rẹ àjẹrìbẹ̀ o. Nígbà tó bá dára, tó bá di bó bá lóhun méjì tó bá abẹ́yọkọ tó bá fẹ́ béèrè, nọ́mbà mi ni 07065357725. Á dára fún wa, àfọyọ pàdé o ní Nàìjíríà. Èmi àti rẹ àkírà. Congratulations, it is well with you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.